Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́lá fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní ó ròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Ẹni tó ṣe pé ẹ̀yin gangan ni olùkọ́ àgbà, ẹ̀yin gangan ni ìtàn Yorùbá, ẹ̀yin ni Lájí Abbas, ẹ̀yin lè yàn mí o, ẹ̀yin la sọ mi ló ṣe pé ẹ̀yin lè ń gbé wa láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní tó fi dé Canada ní tó fi dé Brazil ní Argentina ní tó fi kárí gbogbo Europe lápapọ̀, èyí tèmi ní gbogbo ilẹ̀ Arab tó fi wá wọ Asia, èyí ti China, èyí ti Japan, èyí ti India, tó yínníyínní o kẹ́ni sèmí tó fi wá dé Australia. Mo wá padà sí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ o, àti ilẹ̀ Togo ní, àti ilẹ̀ Benin Republic ní, àti ilẹ̀ Ghana ní o, ní Àsàǹtí lọ́hùn tó fi dé àtàwọn tèmi ní Abidjan tó fi wá kárí gbogbo Áfíríkà lápapọ̀ àti gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà àti ibi tí gbogbo ọmọ Yorùbá dé, torí pé ẹ̀yin ni gangan ní ìtàn Yorùbá. Bóyá ìṣe wa ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò ìtàn Yorùbá, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò ìtàn Yorùbá. Ẹ̀rọ abala àkọ́kọ́ náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àsìwé ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì náà wá ní abala ìwádìí ìjìnlẹ̀, lẹ́yìn tó ṣe pé ìtàn tó kún fún ìwádìí ìjìnlẹ̀ tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àròbájọ nítàn tá a gbẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì ṣe ìwádìí ẹ̀ ni a máa ń sọ níbẹ̀. Ọmọ méjì ọmọ wọlé bọ̀ kátá kánkán kàkátá kánkán ọmọ méjì ọmọ wọlé bọ̀ ẹ̀wọ̀n kárí láì.
Bàbá.
Ọmọ méjì ọ̀yẹ̀gẹ́ síbi díẹ̀ ráhùn ẹ̀yìn àkú àná.
Bàbá.
Kò rí kó tó di pé a máa bọ́ sí abala àmọ̀dájú, ó jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn yìnyín kẹ́ni ó sèmí, torí pé bí mo ṣe máa ń sọ o, gbogbo ìtàn tí àwa bá ń gbọ́ tá à ń wò, àwọn kan ló máa ń ṣe agbátẹrù rẹ̀. Èlé mo fi máa ń dúpẹ́ o, mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ olóyè Ọlátẹ́jú Ọláìtàn David Babanu Basọ̀run ìlú Ìpàpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àmọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ni bàbá wà ní wọ́n fi ṣe ibùgbé. Bákan náà ni mo sì dúpẹ́ lọ́wọ́ Olúwanísọlá Àrínọlá Ọ̀kànbí ní orílẹ̀-èdè United Kingdom, ní London náà ni àwọn wà. Bákan náà ni mi gbàgbé Alabi Bashir, àwọn náà wà ní United Kingdom. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Túndé Orówùsì ọmọ ọ̀run Ajẹ́lẹ̀, mọ́níkà bímọ léjì rẹ̀ èsì ò ní dọ́gba, àmọ́ mo dúpẹ́ èèyàn ní aṣọ mi, èèyàn láṣọ mi, ọmọ ọ̀run Ajẹ́lẹ̀ nù. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí Eégúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, United Kingdom ní Túndé ọmọ ọ̀run Ajẹ́lẹ̀ wà. Mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí Eégúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìgbàgbé ọmọ ọba o ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà nínú àwọn alátìlẹyìn wa náà ní Sunday Adéníyì ní United Kingdom. Ìgbàgbé Taofik Ajíbọ́lá ní orílẹ̀-èdè France, àwọn ti Faransé nù. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Abdulrahim Akínṣemẹ́yìn ní Austria ní àwọn wà, mo dúpẹ́ àtìlẹyìn yín. Bákan náà ni mo sì dúpẹ́ lọ́wọ́ Sulaiman Adénẹ́yẹ ní ìpínlẹ̀ Èkó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àti Àbáyọ̀mí Ọ̀kánláwọ̀n ní ìlú Abia, ìlú Abia ni àwọn wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa o, olóyè Erelú Ààrẹ Ọ̀nà Kakanfò Bọ́láńlé Kúkú ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Kò wá sí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tí wàá gbàgbé bàbá mi ò, Dọ̀tun Fámákinwá, ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Mo dúpẹ́ o, ìlú India ni bàbá fi ṣe ibùgbé. Àwọn alátìlẹyìn wa nù, àwọn ọmọ ní jẹ́ kẹ́ ẹ mọ́ rí wa o, kẹ́ ẹ mọ́ rí wa gbọ́. Bá a ṣe máa sọ fún wa pé kò yọ tàwa náà lẹ̀ o láti darapọ̀ mọ́ àwọn tí wọ́n mọ̀ ṣe àtìlẹyìn fún ètò yín, ètò ìtàn Yorùbá. Níwọ̀n ìgbà tí a bá ti kàn sí wa lórí òǹkẹ̀rọ wa +2348023687432. Ọmọ méjì Ní abala àmọ̀dájú, níbo lọ lọ ní kí ló mú bọ̀?
Bàbá. Bàbá, kìnìún olólàájú. Bàbá, wọ́n pé tí kìnìún bá tọ̀ báyìí yí gbogbo igbó ká, ẹranko kẹ́ranko tó bá kọjá ń bẹ̀ ńgbà náà yóò gàn pa ni. Kódà tó fi dórí ọmọ ènìyàn adarí ohun bó kọjá ń bẹ̀ yóò gàn pa ni.
Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan làwọn èèyàn ti sọ fún wa nígbà àjọ ohun tó ṣe yí pé tá a bá gbé sínú làákàyè lónìí, á sì mọ bí wa pé só lè wọlé bẹ́ẹ̀. Ọmọ méjì, àlọ́ lè yùn.
Àlọ́ ni.
Àlọ́ ni. Ìtọ̀ kìnìún ọ̀ lágbára tó bí wọ́n ṣe ń wí hùn. Ìtọ̀ kìnìún wípé tí kìnìún bá wá tọ̀, tẹ́ranko bá wá débẹ̀ yóò gan pa, àbí èèyàn ló bá gbabẹ̀ yóò gan pa. Àlọ́ lè yùn, kò sí ẹ̀rí fún rárá níbi kankan ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kò sí ẹ̀rí kankan fún un. Kìnìún máa ń tọ̀ lóòótọ́. Tí kìnìún bá ń lọ, tí bá ń ṣọdẹ lọ, yóò máa tọ̀ ṣeréṣeré sí ara ewé. Tó bá wá ti ibi tó bá wá pa ẹran sí, sọ pé nínú igbó ni, tó bá wá bú ramúramù, orípa àtọ̀ òórùn làwọn ẹbí rẹ̀ tí wọ́n fẹ́ jọ jẹ ẹran tó bá pa ni wọ́n gbọ́ lọ. Kìí ṣe pé tí máa ń tọ̀ yípo ìwádìí ìjìnlẹ̀ kankan, yálà ìwádìí ìjìnlẹ̀ ti ìbílẹ̀ ni o àbí ti ìgbàlódé ni o, kò sí tó faramọ́. Ayé sì ti di ayé ọ̀làjú. Gbogbo àwọn igbó ńláńlá tí ń bẹ káàkiri láfíríkà ni o, nílùú òyìnbó ni o, gbogbo àyà kámẹ́rà wọn ti kó dà bẹ́ẹ̀ tá a rí bí ìṣe kìnìún èròpa ríbi tí kìnìún kan ti tọ̀ tó yípo rí. Bó ṣe rí nù o, àlọ́ lè yún o. Kìnìún lágbára lóòótọ́ o, ó sì lè ṣọdẹ. Ẹranko tó lágbára ni, ẹranko abìjà ni tààràtàrà, àmọ́ ìtọ̀ rẹ̀ kò rí bí wọ́n ṣe wí o, kò rí bí wọ́n ṣe wí. Bó ṣe rí nù ní abala àmọ̀dájú. Ọmọ méjì, ká tó wá bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀ táwọn èèyàn ti ń dúró dè, jẹ́ kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn tó ń ṣe tẹ́ ń polówó ọjà lórí ìkànnì. La fi sọ pé kò yọ àwa náà lẹ̀ o, àwa náà lè gbé ìpolówó ọjà, ìkéde, bó ṣe ìkíni ni, bó ṣe bá sì fẹ́ ṣe onígbọ̀wọ́ ni, àbẹ́fẹ́ ká bá yín gbé ìtàn yín, èlé gbé wá sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Ó jẹ́ kọ́kọ́ dọ́dọ̀ ya wa.
Olówó yọ bí ọjọ́, aṣọ tó dára ṣóun níyì ara.
Tí aládìrẹ lóní kẹ́ máa ń bọ̀ foríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Bàbá bẹ́ṣọ tó wuyì tó ṣe rẹ́gí tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú aláfẹ́ tó mọ rírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpé tí aláṣọ àdìrẹ ní kẹ́ ẹ tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn, àdìrẹ tá a ṣe sí àǹkárá tá à ń pè ní Kampala tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà digbí bíi t-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpètí aládìrẹ, Ìbàdàn dùn.
Bó ṣe rí nù lọ́dọ̀ ìyá wa Àpètí Aládìrẹ, ẹ̀já kàn sí wọn ní gbangba Jericho Mall nílùú Ìbàdàn. Ẹnìkan ti kàn sí Àpètí Aládìrẹ. Ẹ tún jẹ́ ká fi ẹsẹ̀ kan ká fi ya ọ̀dọ̀ Alhaji Nínálowó ní Pàkátà.
Tẹ́ bá ti fẹ́ ṣayẹyẹ, tẹ́ sì nílò aṣọ òkè èyí tó ṣe déédéé ara, ọ̀dọ̀ Àlìhájì Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè ni ẹ lọ. Aláṣọ òkè lè pé gba o, àmọ́ ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji ó ní Aláàjì Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè. Láti ilẹ̀ yìí dókè òkun ni wọ́n ti dá wọn mọ̀ torí pé ojúlówó aṣọ òfì ni wọ́n ń tà. Àwọn aṣọ òfì bíi sányán, ẹ̀tù, àlárì. Bákan náà àwọn aṣọ òfì tó bá gbà múlò gbẹ̀yìn lọ́dọ̀ wọn bíi kùpíọ̀n tá à ń pè ní basket, supernext, interlock, 1 inch, half inch, tó fi mọ́ Jennifer tá à ń pè ní lóòmù àti oríṣiríṣi ìyàtọ̀ gbogbo. Bákan náà ni wọ́n tún máa ní kọrúkọ sí ara aṣọ. Ẹ lè rí Aláàjì Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè ní gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì àti gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì Ẹdẹ pẹ̀lú ìlú Àkúrẹ́. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07039399535 àti 08072695267. Aláàjì Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè, ojúlówó aṣọ òkè pọ́nbélé lẹ́ẹ̀rí lọ́dọ̀ tiwọn.
Ẹ gbà wá bẹ́ẹ̀ lálẹ́ ni. Bó ṣe nínú ẹja kàn sí Alhaji Nínálowó aláṣọ òfì ní ìlú Ìlọrin, ní Pàkátà nílùú Ìlọrin ni wọ́n wà, ní Alhaji Nínálowó aláṣọ òfì wà ní Pàkátà nílùú Ìlọrin. Bákan náà, ẹ jẹ́ ká tún sáré fẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jẹ́ ká fẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́dọ̀ ìyá wa Erelú Bọ́láńlé Kúkú nípa ìkójọpọ̀ kan tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó sì pé bàbá wọn Ọ̀nìrìṣà wọ́n wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá àwọn náà wà ń bẹ̀.
Gbogbo ọmọ Oòduà jákèjádò kárí ayé, àgbẹ̀ ló láró ìran, àlùkò ló ló sùn, lékelèké ló lẹ́fun, Yorùbá ló lédè, àwa lálàṣà àpéníṣe. Ó yá gbé kájọ gbé, kò ní tọwọ́ mi bàjẹ́, kò ní tọwọ́ ẹ̀ bàjẹ́, Yorùbá ló lédè, àwa lálàṣà àpéníṣe.
Oòduà Heritage International Organization ló ń pe gbogbo ènìyàn sí Oòduà Heritage Carnival live in New Jersey. Gbogbo ọmọ Oòduà tìbútòrò àgbáyé, ẹ kú ojúlọ́nà Oòduà Heritage Carnival, ayẹyẹ ńlá fún gbogbo lọ́balọ́ba, ìjòyè àti ojúlówó ọmọ Yorùbá àtàtà tó ń fẹ́ lọ síwájú àṣà wa. Eléyìí tí yóò máa bẹ̀rẹ̀ láti June 25 títí di June 27. June 25 ní alẹ́ àwẹ̀jẹwẹ̀mu níbi tá a ti máa kí àwọn àlejò wa kú àbọ̀ pẹ̀lú gbígbọ́ àwọn orin àtijọ́. June 26 ní Carnival Vendors Display pẹ̀lú eré ìdárayá bí ayò ọlọ́pọ́n àti àwọn ayò ìgbàlódé. June 27 ní Gala Award Night níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams yóò ti máa jẹ́ olùgbàlejò pàtàkì. Ọdúnládé Adékọ́lá ni ó máa darí ètò. Orí adé ọjọ́ náà ni Ọ̀nìrìṣà Àrólé Oòduà, Ọba Ògúnwùsì ẹni ìtàn. Ọ̀pọ̀ àṣà wa la ṣàfihàn ẹ̀ lọ́jọ́ náà bí aṣọ wíwà, oge egúngún, orin ìbílẹ̀, ẹ̀yọ̀ tó fi mọ́ ewì. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pe +1 201 3014388 tàbí +234 8177 122 222. Oòduà Heritage International Organization ló gbé ètò yìí kalẹ̀. Àǹfààní sì tún wà fún ẹnikẹ́ni láti di ọmọ ẹgbẹ́ Oòduà Heritage Carnival Live in New Jersey. Oòduà Heritage International Organization ló ṣàgbátẹrù ẹ̀. Ẹ̀kú ojúlọ́nà.
Bó ṣe rí nù o, bó ṣe rí nù o, inú oṣù kẹfà, ìparí oṣù kẹfà yìí ni yóò wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú ògo Ọlọ́run. Tí ojú ọjọ́ bá dá o, tọ́lọ́run bá ti bá wa kápá àrùn coronavirus yìí, yóò wáyé. Wá sí pé àyípadà ọba sì gbà náà o, ẹ tó gbọ́ lórí ètò Olùkọ́ Àgbà. Pẹ̀lú àwa tí a bá ń kọ nǹkan, ẹja máa kọ́ ní èdè Yorùbá, èdè Yorùbá. Mo rò pé yóò jẹ́ nǹkan ìdójútì tá a bá ń ṣe ètò tó jẹ mọ́ èdè Yorùbá, tá a bá wá ń kọ nǹkan ní èdè Gẹ̀ẹ́sì. Èmi lè torí ẹ̀ o, mo lè ṣèèyàn èèyàn ní pé tá a di èèyàn pa tó ń tọ̀ wọ́n ò ní láǹfààní àti máa rí wa wò tàbí kọ̀ọ̀kan, torí pé ó jẹ́ nǹkan ìdójútì a bá ń ṣe ètò Yorùbá tá a máa kọ́ ní èdè òyìnbó tá a bá ń ṣe ètò Yorùbá lọ́wọ́. Àmọ́ nítorí tí èyí jẹ́ ká fẹ́ kọ́ ńgbà mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa míì ń bẹ tó ṣe wípé wọn ò bí wọn sí orílẹ̀-èdè. Àmọ́ àwọn tá a bá wá rí i pé a wà ní orílẹ̀-èdè àbí bí wọ́n bí wa sí, tá a bá wá ń kọ́ sí ká lè láà gbọ́ èdè òyìnbó ni. Ẹ jẹ́ ká kíyèsí àárín òun. Ọmọ méjì.
Bàbá o.
Níbo la wà gan-an láti bí ọjọ́ mélòó kan?
Bàbá, ibi àwa náà la ń pè ní ìlú Ìlọrin. Ìlọrin Àfọ̀njá.
Ìlọrin Àfọ̀njá la wà.
Àfọ̀njá ni.
Ìlú ńlá, ìlú tó jìnnà síná, tó sún málìjánná.
Mẹ́wù ayọ̀wọ̀ mọ́wọ́ ìjó, ẹ jẹ́ ká forí ilẹ̀ bàbá wa.
Wọ́n pè ní bára lẹ́mẹ̀ lọ́jà àwọn ọmọ.
Àwọn tá a bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa o, ẹ máa bá wa ṣí ètò yìí, ó kéré tán fún èèyàn 60, ó kéré tán fún èèyàn 60. Ẹ̀já máa bá wa fi ṣọwọ́, ẹ̀já máa bá fi ṣọwọ́, ó kéré tán sí èèyàn 60.
Ìlọrin gègé alíní tèmi ní ìlú tóbi tó yẹ wọn lẹ́kún rárá ẹ̀sìn lẹ́kún lé wọn àkọ́kọ́ lóru bẹ̀. Ọmọ ají.
Tá a bá ti gbàgbé, ká máa rán wa létí pé ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ìlà ń bá bọ̀.
Wọ́n ké ẹni Àfọ̀njá bá tàn nílọrin òkúkú kéré.
Ọ̀dà o, tá a bá gbàgbé ní alẹ́ ti àná, apá kẹta ìlà bá ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá dé, ìyẹn lórí Facebook page Ìtàn Yorùbá.
Bí n bá ń ka Àfọ̀njá lọ́wọ́, gbogbo ọmọ ìdòkó tí bá ń bẹ ní ibẹ̀ kó má ṣàfihàn ẹ̀ máa sàn.
Ṣé ìgbàgbé lánàá mo ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Aláàfin Abíọ́dún tó gbéṣẹ̀ tán, tó di wípé àjọba àjọba ó dá wàhálà lẹ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ̀yọ́, léyìí tí ọ̀pọ̀ kálukú wọ́n sì ń lọ́bì, wọ́n ń lọ́sẹ̀ mọ́yàn yìí pé tó èmi ni màá jẹ́, èmi ni ǹjẹ́.
Òpó láyà ju ọmọ ènìyàn bẹ̀. Òpó kọ̀rọ̀ bíbí.
Ṣẹ̀wá rántí pé nínú àwọn tó ń wá ọ̀nà láti gorí ìtẹ́ ni Àólẹ̀ ló ń wá ọ̀nà láti gun orí ìtẹ́, tó sì jẹ́ àbúrò fún Aláàfin Abíọ́dún ní nígun ti bàbá tiẹ̀, nígun ti bàbá tiẹ̀ pẹ̀lú Àfọ̀njá ṣe àtìlẹ́yìn fún o, wọ́n sì jọ ní àdéhùn, wọ́n jọ ní ìpéhùn.
Àti tó burú ò gbọ́rọ̀. Wọ́n ní nǹkan ọmọ tó le, ọmọ tó le tí ò gbọ́rọ̀. Wọ́n ní akọjú ẹ̀ sógun. Ọmọ wo ló le tí ò gbọ́rọ̀ lóde Ọ̀yọ́ lé? Àfọ̀njá ò gbọ́rọ̀. Tí wọ́n kọjú ọmọ fẹ́ilé wá sógun. Ogun náà làfọ̀njá lọ tó padà wá sílé mọ́.
Ṣé ẹ gbàgbé wípé àwọn Ọ̀yọ́mèsì wọ́n ń bá Aláàfin Àólẹ̀, wọ́n bá ń wá ọ̀tá lẹ́yìn tó fi dákọ baálẹ̀ Àpòmù, tí wọ́n sì gbógun lọ sí ìlú Àpòmù. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Alápòmù sá lọ sí Ilé Ifẹ̀. Láti Ilé Ifẹ̀ náà wọ́n ti gbé orí rẹ̀ sọwọ́ sí Ọ̀yọ́. Ṣé a gbàgbé?
Wọ́n ra wó àwòyẹ́yìn méjì ọ̀pá kan kó tó pa kan ń kọ́ wọn tẹ́ pẹpẹ fún. Agbáwo sàárọ̀ bọ ọ̀bọ̀n lóṣòó.
Ó jẹ́ mọ́sán tó ṣẹlẹ̀ ọ láàrin oníṣòwò Haúsá ní ọjà Kẹsàn-án lẹ́yìn tó sì mú ẹjọ́ àwọn ọmọ Basọ̀run lọ sí ọ̀dọ̀ Aláàfin. Ṣé ẹ gbàgbé bí Aláàfin Awólẹ̀ sọ pé kí wọ́n dá ẹrù ẹlẹ́rù padà fún pé àwa náà lọ́mọ o tó ń ṣòwò ní apá òkè ọya, ṣé tẹ́ bá ṣerú ẹ̀ fọmọ tiwa sáà jẹ́ gbarú ẹ̀ èrú wọ́n náà tó bá ti ráwọn Haúsá tí ń ta kárọ̀tì wọn àbí kúlíkúlí tẹ́ máa ń kó lórí wọn, ẹ múra sí i. Ẹ ti gbàgbé pàwọn náà láwọn èèyàn rẹpẹtẹ lọ́hùn, ẹ múra sí i.
Èrò Àfọ̀njá bẹ́ẹ̀ dọ̀yọ̀ ẹ̀bùwẹ̀. Èrò wàyí òkú bẹ́ẹ̀ dọ̀yọ̀ ẹ̀bùwẹ̀.
Sáì wá gbàgbé pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà wọ́n dá ẹrù rẹ̀ padà fún àmọ́kù Kùránì léyìí tó múnú bí Aláàfin Awólẹ̀ tó sì fi àrá wá Kùránì náà léyìí tí àrá fún lé Basọ̀run Àṣàmú léyìí tí inú sì bí Basọ̀run pé ó pè mí ní olè.
Èṣù dé ní òkú èṣù mọ́kò jẹ. Mo kẹjọ mo lọ́rùn Aláàfin ọba. Ọba fẹjọ́ mi sẹ́bi ni. Ó tún dẹ́lẹ́ kejì ẹ̀wẹ̀wẹ̀. Wọ́n ní má dáko níwàlẹ̀ Ọ̀yún. Mo ní mo fẹ́ dáko.
Sáì wá gbàgbé pé nígbà ó di ẹlẹ́ẹ̀kejì o, wọ́n wá tó bi Aláàfin Awólẹ̀ yìí pé bàbá o, àníṣe gbọ́dọ̀ lọ́ta ó wà ká jagun ńlá fún yín kẹ́ ẹ bá lè rí dúkìá rẹpẹtẹ fi ṣe ìjọba yín, tá a lọ̀tá yín. Èyí ló wá mú kí Aláàfin Awólẹ̀ sọ wípé ọ̀tá mi jù mí lọ o. Ta ló tún ju Aláàfin lọ? Ọ̀dà o, Àfọ̀njá, Àfọ̀njá ìní ọ̀tá mi. Kí ni Àfọ̀njá lọ̀tá mi o, ẹ̀ń tẹ́ bá ń rẹ́yìn nu.
Ó ní ìmọ̀ká ni ọba fẹ́ wé olúmùdí. Ó ní má ṣe pé fún mọ́. Ó ní ibi aṣọ ní wọ́n lúwa rẹ̀. Bí ó ti aṣọ bí ó sì ẹ̀ o. Ọmọ pẹ́rù rú dídá bá máa rí. Bí kókó bí èèwọ̀, bí kù bí agbárin.
Báyìí ló ṣe jẹ́ níbi tá a bá dé lánàá nù ọmọ méjì.
Bàbá.
Ibi tá a bá dé lánàá nù, wọ́n ti wá ọ̀tá, wọ́n sì ti rí ọ̀tá báyìí. Àmọ́ bílẹ̀ ayé bá ń dùn bí ó bàjẹ́, ẹja á wò pìlẹ̀ o, ẹja á wò pìlẹ̀. Ìlọrin Àfọ̀njá sì ló ní Ìlọrin.
Ẹnì ṣó nílọrin òwe, ẹnì ṣó nílọrin òwà. Ìlọrin Àfọ̀njá ẹnì ṣó nílọrin.
Ẹnì tó ní Ìlọrin òwe. Ìlú ní láàrin ẹ̀rọ. Ìlú Àfọ̀njá ẹni tó ní Ìlọrin.
Ẹnì ṣó nílọrin òwe, ẹnì ṣó nílọrin òwà. Ìlọrin Àfọ̀njá ẹnì ṣó nílọrin.
Ẹgbẹ́ wa kó àbọ̀ sí apá kẹrin ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ọmọ méjì.
Bàbá.
Ìtàn wa bẹ̀rẹ̀ báyìí torí gbogbo tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ o, a fẹ́ ká mọ bí ìpìlẹ̀ ṣe rí ni. Ìpìlẹ̀ la fẹ́ ká mọ̀, ẹni tó dojúrú àti ẹni tó rújú àti ẹni tá a dọwọ́ bò láti fẹ́ ká mọ̀. Ó ti yé báyìí.
Àgbọ́yé.
Ó ti yé. Àfọ̀njá ti di baálẹ̀, ó ti kú òun baálẹ̀, ó ti dàárẹ̀ Ọ̀nà Kakanfò. Aláàfin Awólẹ̀ ó ti ní Àfọ̀njá ẹni ọ̀tá òun. Bí orílẹ̀-èdè kan bá di ọlọ́lá tán, tí ògo orílẹ̀-èdè kan bá tàn, bó ṣe pé èèyàn náà ni, tí ògo rẹ̀ bá tàn, tí ìwàràwọ̀ rẹ̀ búyọ, tọ́lọ̀ ń fún ọ lówó, tọ́lọ̀ ń fún ọ nípò, ọlọ́ọ̀fẹ́ di gómìnà, gómìnà náà ló ti dì í o, ọlọ́ọ̀fẹ́ dọba ọba. Ó wá yẹ kó o fura o, ó wá yẹ kó o fura yìí pé ẹni ayé bá ń yẹ o kó ṣọ́ra o, torí pé ńgbà tí bá ń yẹ èèyàn, ìyẹn gbọ́dọ̀ kíyèsára dáadáa dáadáa. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Ọ̀yọ́mèsì ṣe rí o. Wọ́n wò ó pé kí ló tún lè bà wọ́n lẹ́rù, kí ló tún lè pa wọ́n láyà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Aláàfin ṣe rí ńgbà náà. Ikú bàbá yèyé, ẹ lọ gbórí rẹ̀ wá, ẹ lọ pa mọ́ kó lọ́nà mọ́ bu ó tí ẹ lẹ́kọ̀ọ́ ayaba lọ́nà ká tó wá sọ pé Aláàfin. Àwọn bàbá wa ti lo ayé o, àmọ́ àsọ̀tàn lásán náà bí kò sí pé kárí ẹ̀ kọ́kọ́. Gẹ́gẹ́ bí ìlànà, Basọ̀run lágbára púpọ̀. Ìwádìí ìjìnlẹ̀ tá a ṣe pé lásìkò tá à ń sọ̀rọ̀ Basọ̀run Àṣàmú yìí, ọmọ ogun tí ọmọ bẹ ní abẹ́ rẹ̀ wọn ò lè dín ní 200,000, 200,000 ní làwọn ọmọ ogun tí yóò ní. Agbára tó ní tó bá lò ó tó fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aláàfin tó jẹ́ bàbá fún un, tó sì wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣe yí pé tóun náà bá kó gbogbo ọmọ ogun jọ, ó kéré tán o, ọmọ ogun 50,000, 50,000, Ààrẹ Ọ̀nà Kakanfò náà ó rí kó jọ o.
Tí wọ́n bá pawọ́pọ̀, tí wọ́n bá jọ lò ó bó ṣe tọ́ o, bó ṣe yẹ, ìtàn tá à ń sọ lónìí kọ́lá àbá máa sọ o. Ẹ wá wo nǹkan tó dá nǹkan lẹ̀ o láàrin èèyàn mẹ́ta tó ṣe pé ńlá sì ń rán dòní. Àmọ́ báwọn míì ọba máa wí, ariwo Àfọ̀njá ni wọ́n máa pa. Báwọn míì ọmọ wí, èpè Àólẹ̀ ni wọ́n máa sọ. Wọ́n ti wá gbàgbé Ọ̀dádá tó dá gbogbo ẹ̀ lẹ̀, Basọ̀run Àṣàmú.
Basọ̀run Àṣàmú.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ló forí fàgbọ́n.
Bẹ́ẹ̀ ni. Òun ló dá lẹ̀ ni. Òun kọ́ ló forí fàgbọ́n. Àfọ̀njá àti Aláàfin Àólẹ̀ ló forí fọ́. Yorùbá, ẹ ronú, ẹ jí lójú oorun. Ọ̀rọ̀ kan wá tún ṣẹlẹ̀ tó ṣe yí pé àwọn Ọ̀yọ́mèsì àtàwọn ẹ̀ṣọ́ tí ń bẹ láàrin ìlú wọ́n fi kó sí abẹ́ Basọ̀run. Arákùnrin kan ń bẹ o, Jankalawa là ń pè é.
Jankalawa.
Nígbà yí Aláàfin Abíọ́dún lọ́sẹ̀ wọ́n lé ọ̀sà lọ sílẹ̀ Bàrùbá, ọgbà pa ọ̀nà Ṣakí wọlé Bàrùbá ńgbà náà. Nígbà Aláàfin Abíọ́dún wá lọ tán tí Aláàfin Àólẹ̀ jẹ, ó wá padà wá sí àárín ìlú. Ó wá bẹ̀rẹ̀ sí ní dábẹ́ ẹdún rọ̀ bí òwe, ó ta Ọ̀yọ́ ọlọ́wà ń dáàbò bò. Àwọn ayaba ọba àná tó gbèsè wá lọ bá Àólẹ̀ yìí pé Aláàfin Àólẹ̀ á kí ọ o, ojogún ọkọ wa, ojogún ìtẹ́, ojogún adé, ojogún ẹ̀wù, ojogún ìlú, ojogún ilẹ̀, ojogún ayaba. Ọ̀tá Aláàfin Abíọ́dún ọ̀tá rẹ̀ ló yẹ kó jẹ́ o. Jankalawa tí wọ́n ti lé láàrin ìlú tó ti sá lọ, kí ni tó wá ń wá o? Báyìí ni wọ́n ṣe ní wọ́n lọ mú, ńgbà wọ́n mú wọ́n jù ú nù túbú. Ó tá wá lọ bá Aláàfin Àólẹ̀ yìí pé bàbá o, ọ̀rẹ́ mi ni èmi lọ́wọ́ á bá o, ọmọ Ọ̀yọ́ ni, àmọ́ ńgbà Aláàfin àná ti gbèsè láfi ò pé kọ́ mọ́ padà bọ̀. Bàbá ọdẹ ẹ̀dálẹ̀ káníkọ́ jáde ìlú. Aláàfin Àólẹ̀ nínú kíni ṣèbẹ́jọ́ ọkú wọn dá fún tẹ́lẹ̀ tó fi sá lọ. Báyìí ni Aláàfin Àólẹ̀ ṣe pa á, torí pé ọ̀sá ni ìdájọ́ pé ẹjọ́ tí ọba àná dá, èmi náà mo sì wà nípò rẹ̀, mo sì ń bẹ lórí rẹ̀, ìfẹ́ ká máa dé o. Ó ta ẹ̀ ṣe láfíàánù kọ́ ni wọ́n ń pè é, ẹ̀ṣọ́ ni òun tó ṣe pé òun náà sì lágbára. Àwọn eegun ẹ̀ṣọ́ abẹ́ Kakanfò wọn wà. Nígbà ó rí báyìí, òun náà wá tó lẹ̀dí àpò pọ̀ mọ́ Basọ̀run Àṣàmú pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì. Àti wá mọ̀ yí pé ọ̀tá wa o, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀tá ọba nu. Ọ̀dà o, ẹ sọ fáwọn tó ń wá ọ̀tá, ẹ gbógun o, ẹ kọrí sí Ìlọrin kẹ́ ẹ lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò jà. Kò ṣeé ṣe fún wọn o láti kàn ṣàìdédé gbé ogun lọ sí Ìlọrin, torí pé wọ́n mọ̀ pé bí pòsì wù kí Basọ̀run ó lágbára tó, iná ọ̀mẹ́ni ọ̀dà ilà Ààrẹ Ọ̀nà Kakanfò, iná ọ̀mẹ́ni ọ̀dà ni ọ̀dà Ìlọrin ò ṣeé gbógun wọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò yìí sọ pé ọya ẹ lọ mú wá, ẹ dé wá, torí pé gẹ́gẹ́ bí ìjọ tí ó ti búra, bó bá ṣe pé Aláàfin gangan ló bá gbógun tì kí wọ́n jọ jà ni. Ìbẹ̀ nínú ìbúra Ààrẹ Ọ̀nà Kakanfò, ìdínú tí wọ́n fi gbà fún ẹ tí ẹ ní pé kó dáàbò bo Aláàfin. Nkíhun tó bá fẹ́ bá jagun ìmùlẹ̀ Kakanfò ńgbà wọ́n ti gbé lẹ̀, nkíhun èmi Aláàfin kọ́ àlẹ́ nkíhun tó bá fẹ́ bọ́ ọjà kọ́ bàjà. Ojúṣe ẹ̀sìn ni pé kó dáàbò bo Aláàfin. Ọ̀dà ọgbọ́n wo láwàá dá táàfin wá rẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́n wá dá wọ́n dàbí ọgbọ́n. Ìdáàsẹ̀ ni wípé ìwà Ààrẹ Ọ̀nà Kakanfò ọba ọ̀ràn ọlọ ogun nínú ìlànà nílẹ̀ Yorùbá, tí Aláàfin Ọ̀yọ́ bá ránṣẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ kọ̀ láti lọ sí ogun kógun tó bá rán lọ. Àmọ́ nǹkan kan wá ń bẹ̀ǹbẹ̀ ọmọ méjì o, nǹkan kan ń bẹ̀ǹbẹ̀ kí mo ní bẹ̀ǹbẹ̀.
Nínú bàbá.
Ẹ̀ṣọ́ kan kì í gba ọfà lẹ́yìn, iwájú ni ẹ̀ṣọ́ ti ń gba ọfà. Ẹ̀ṣọ́ tó bá gba ọfà lẹ́yìn, òjò ló ṣe. Tí ẹ̀ṣọ́ bá fi lè gba ọfà lẹ́yìn, wọn ò ní sí nísìn ẹ̀ṣọ́. Ọjọ́ ń bọ̀ tí wàá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣọ́ gangan ní tààràtààrà. Mo rò pé ó ń dè é. Ẹ̀ṣọ́ gbọ́dọ̀ jagun légun àbí kẹ̀ṣọ́ jagun kó kú sógun. Ohun méjì ló yẹ ẹ̀ṣọ́: ẹ̀ṣọ́ jagun légun, ẹ̀ṣọ́ jagun kú sógun. Sóńdè o, ọmọ méjì.
Sóńdè ọ̀nkọ́lẹ̀ ọ̀nkọ́ ọ̀wárì tó tún wá farapẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá jáde ní ìlú, tó bá lọ sógun, láàrin òṣùpá 3 ló gbọ́dọ̀ padà sílùú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òṣùpá mélòó mo pè é?
Òṣùpá 3.
Ó gbọ́dọ̀ padà sí ìlú. Ọ̀nà méjì ló wá pín sí o: yálà o kó padà wọlé láyọ̀ àtàlàáfíà, àbí kí wọ́n gbókùú rẹ̀ padà. Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ lóògùn kọjọ́ wá jẹ́ kó wá padà wálé. Ìdí nìyí o tó ṣe wípé Abíọ́lá nígbà ó ti di wípé kínní bá a ṣe wáyé páàrí náà láàrí kánbẹ́lẹ̀ Yorùbá o. Abíọ́lá jagun jagun jagun, ó bógun lọ. Ṣe gbàgbé Akíntọ́lá? Ó jagun jagun, ó bógun lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò Látòósà Àbàdàn tó ṣe pé òun ló fara gba ẹ̀túká ẹ̀ láyé àwọn bàbá wa, òun náà bógun lọ. Kúrúnmí ń kọ́, gbogbo wọn pọ̀ bámbámbámbá. Ọ̀rọ̀ bòmí lèyìn ẹ̀ mọ́ tìjẹ́ odidi ìtàn ń bọ̀ nípa àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ní tààràtààrà. Ṣùgbọ́n àwa fẹ́ gbé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ ọjà, a sì ti mọ̀ pé ogun tó fẹ́ lọ jà, ogun àjàkú ni. Bóun la sì wá fẹ́ ṣe é tó ṣe pé Àfọ̀njá tá a fẹ́ mú láàrin mú tí ó bógun lọ? Ìlú wo la wá lè rán lọ o tó lágbára tó ṣe é pé ogun ò lè kó? Wọn wá jókòó pẹ̀lú Aláàfin Awólẹ̀ náà, wọ́n jọ jókòó. Àṣàmú ń bẹ́ńbẹ́, gbogbo àwọn Ọ̀yọ́mèsì ń bẹ́ńbẹ́, gbogbo àwọn olóyè yòókù lọ́yọ̀ọ́ ń bẹ́ńbẹ́. Wọ́n ní, "Bàbá, ẹja rán lọ Ìwéré." Ìwéré, bẹ́ẹ̀ ni bàbá.
Ìlú Ìwéré kan náà.
Sórí ìlú Ìwéré yìí, ẹkùn òsì ló náà tún wà.
Ẹkùn òsì Ọ̀yọ́.
Ẹ Ọ̀yọ́. Àṣìṣe ńlá ni fún àwọn Ọ̀yọ́ Mèsì àti Aláàfin Awólẹ̀ láti tún ti dákọ Ìwéré. Sọmọ pé Ìlọrin náà ẹkùn òsì ló wà.
Bẹ́ẹ̀ni.
Wà àwọn tó ń fọ̀lú mọ́ra wọn lórí o, ìpìlẹ̀ ní o, wà àwọn tó ń fọ̀lú mọ́ra wọn lórí. Sọ wá rí ìlú Ìwéré yìí, Aláàfin kan ti jẹ rí nílẹ̀ Yorùbá tó náà pẹ́ lóyè, Aláàfin Àjàgbó là ń pè é. Aláàfin Àjàgbó yìí olówó á dá oyè Kakanfò lẹ̀ nínú àwọn ẹ̀ṣọ́. Gbogbo àwọn ẹ̀ṣọ́ ló lóko. Olówó ayọ̀ kan tó wá pè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́, tó wá pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ á dá lẹ̀. Ààrẹ Ọ̀nà pilẹ̀ tí ń bẹ tí wọ́n ti ń jẹ́ bọ̀, lọ́wọ́ á fi Kakanfò kún ókọ́ òun, lọ́wọ́ á di Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà ń bẹ, Ààrẹ ogun ọ̀nà ń bẹ, oyè báńbá ní ọba fẹ́ sọ àwọn oyè tí wọ́n jẹ ààrẹ àbọ̀nà ọ̀nà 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 bòmí lèyùn lọ́wọ́ á dá lẹ̀. Sọ wá rí ìlú Ìwéré, ibẹ̀ ni wọ́n sì ya rẹ̀ sí.
Ibẹ̀ náà sì ń ya Báṣọ̀run
Aláàfin Àjàgbó. Ọjọ́ Aláàfin Àjàgbó ti pẹ́. Ìgbà tá à ń sọ yìí láyé Àfọ̀njá tá à ń sọ yìí, bóyá Kakanfò, bóyá bí ẹlẹ́ẹ̀kejì àbí kẹjọ la wà láyé tiẹ̀ gan, bóyá ẹlẹ́ẹ̀kejì àbí kẹjọ. Kí mo wá fẹ́ sọ bọ̀.
Bàbá, sọmọ ìlú Ìwéré ni ìyá Aláàfin Àjàgbó ni?
Ọmọ Ìwéré ni, orílẹ̀ Ọ̀yọ́ sì ni, ará ìlú ìṣẹ̀ǹbáyé Ọ̀yọ́ ni. Sọ mọ̀ pé ìyá tó bí ọba, aya ọba ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọ ibi tá fẹ́ gbógun lọ, ìyá tó bí ọba, aya ọba ni. Ibi tá fẹ́ gbógun lọ nù o, ìfẹ́ ká máa dé o. So wá ní kíní kan wá ń bẹ gangan pẹ̀lú ìlú Ìwéré tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń bẹ̀rù ẹ̀ ní wípé orí òkè ni wọ́n tẹ ìlú yìí sí. Àwọn òkè ọwọ́ tó wá lọ ni wọ́n wá mọ ọfà oró ṣe nílùú yìí. Àwọn akọni sì wá ń bẹ́ńbẹ́, wọ́n mọ ọ̀kọ́ lò, wọ́n mọ ọfà oró ṣe. Ogun kẹ́kọ̀ọ́ wàá tó kọ́ ìlú Ìwéré rí. Mo rò pé ó ń dè é. Ọmọ méjì gbógun bá tiẹ̀ kó wéré rí, gbógun ò kó wéré rí, ṣé ibẹ̀ ló yẹ kí wọ́n gbé ogun lọ nílùú ẹkùn Ọ̀yọ́, ẹkùn òsì Ọ̀yọ́ tó ṣe pé ara àwọn ìlú Ọ̀yọ́ ọ̀sẹ̀ǹbáyé gangan ni? Kí ni wọ́n gbà lérò? Sọ pé wọ́n ń fọ̀lú mọ́ra wọn lórí nu. Èmo sọ pé ọ̀rọ̀ Àṣàmú ẹnìkankan ọ̀gbọ́n o. Àfọ̀njá àtàláàfin Àwọlẹ̀ ni wọ́n ń pariwo. Àfọ̀njá lọ́balẹ̀ jẹ́, Aláàfin Àwọlẹ̀ ló ṣépè. Àṣàmú ń kọ́ Basọ̀run tọ́ dálẹ̀ ọ̀dádá abọ́ba wọ́ọ̀tà. Òun náà òun ṣe mí òun gbà mí. Ó rí pọ́rọ̀ kan lọ rẹpẹtẹ lórí ìtàkùn ayélujára ẹlẹ́jọ́ mẹ́ta yìí. Òun ṣe mí òun gbà mí. Báwo la ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí tó ń gbani? Àmọ́ ẹ múra sí i. Ṣùgbọ́n ẹnìkan ò lè ba ọlá Ọ̀yọ́ jẹ́, ẹnìkan ò sì lè ba ọlá ọba kọba jẹ́ nílẹ̀ Yorùbá. Àfẹ́ tí ọba bara rẹ̀ jẹ́. Bàbá ọmọ sì bàbá ẹgbẹ́ sì mọ iye ọmọ rẹ̀. Ọmọ ọba kì í sì jagun bí ẹrú.
Odidi ọ̀rọ̀ bòmí lè yùn. Sọ pé mo ní Kakanfò lọ́mọ ogun púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà wá rí báyìí tí òun ṣẹ́ dọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò pé tó bàbá ní ká kí yín o, kẹ́ ẹ pẹ̀lẹ́ o, a fẹ́ rán yín lọ sóko ìlú o, Ọ̀gbági la fẹ́ rán yín lọ o, àmọ́ o wọ́n ní kẹ́ ẹ múra o, torógun ńlá lẹ fẹ́ lọ jà. Ààrẹ Ọ̀nà Kakanfò òun náà wọ́n á ránṣẹ́ sí Ọ̀pẹ̀lẹ̀, ó ránṣẹ́ sí Olúkòyí Oníkòyí Adégún, ó ránṣẹ́ padà sí Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tó yè jẹ́ ńgbà náà wọ́n kó ogun rẹpẹtẹ, wọ́n kó ọ̀ránṣẹ́ lọ wá, ọ̀ránṣẹ́ lọ Ẹdẹ, Tìmí Ẹdẹ, wọ́n kọ́ ọmọ ogun, ọ̀ránṣẹ́ lọ Òwò. Báyìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò náà ṣe kó àwọn ọmọ ogun káàkiri, òun náà kó máa dé o lórí pé wọ́n fẹ́ lọ jà. Nígbà tó wá ń palẹ̀ mọ́, tí ń palẹ̀ ogun mọ́, tí ń palẹ̀ ogun mọ́, nǹkan méjì sì ni òfin. Aláàfin máa ń légun, Aláàfin sì lè sígun. Aláàfin wá sígun fún Basọ̀run ní pé òun ò ní lè lọ toró ti mọ ọ̀tẹ̀ wọn pé tí n bá lọ kọ́ ṣe pé mi gan ni wọ́n pa lójú ogun. Àmọ́ àbúrò Aláàfin Aólẹ̀ ló légun ikọ̀ ti Aláàfin tẹ̀lé wọn. Nígbà wá yá, àwọn Ọ̀yọ́mèsì wọ́n wá ránṣẹ́ sí Àfọ̀njá. Nígbà wọ́n gbọ́ pé ó ti palẹ̀ mọ́ tán, wọ́n tún wá lọ ránṣẹ́ sáfọ̀njá. Àfọ̀njá, etí rẹ mélòó? Méjì ni. Ọjọ́ sọ́ra rẹ, ìlú Ìwéré lọ ń lọ. Ìlú ibo?
Ìlú Ìwéré.
Àfọ̀njá ní abẹ́ ẹ̀ mọ́ tí mo ti gbọ́. Tó bá ti débẹ̀ mọ́ ta fà kọ́ mọ́ yìnbọn, mọ́ ta fà sí mọ́ kọ́ mọ́ jọkọ̀. Ìwéré. Àfọ̀njá náà wá ka sára, ó fi gbọ́ ṣe bí aláìgbọ́, ó ń retí tí ó ṣẹlẹ̀. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ọmọ aládé, ọmọ Yorùbá, ẹ ṣọ́ra o. Báyìí ni Àfọ̀njá ṣe lọ ránṣẹ́ bá Oníkòyí pé Adégún Oníkòyí Tóyè jẹ́ l'Ógbómọ̀ṣọ́, Tóyè jẹ́ ètí ìdíbálẹ̀ ńgbà náà, àmọ́ náà ń bẹ lára àwọn ikọ̀. Ọ̀ránṣẹ́ sí Kúrúnmí, gbogbo àwọn Kúrúnmí ni wọ́n ń bẹ ńgbà ńbẹ̀ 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 ńgbà náà.
Kúrúnmí Ìjàyè.
Bẹ́ẹ̀ ni Àfọ̀njá sì ní ọmọ kan, Olúyẹdùn là ń pè, jagunjagun alágbára onílé àkọ́bí rẹ̀, òun pàpà wá wá síbàdàn, òun ló jẹ tẹ̀pẹ̀tẹ̀lé mọ́yẹ̀ nìbàdàn. Ilé Olúyẹdùn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí Jímọ̀ gbogbogbò tilẹ̀ Ìbàdàn. Tẹ́ bá ti fẹ́ wọ mọ́sálásí Jímọ̀ Ìbàdàn lọ́jà àbá, apá ọ̀tún báyìí ilé Olúyẹdùn ní bẹ́ńbẹ́, ilé Lábọ́sìdé ń bẹ́ńbẹ́, ilé Arówó Radíngí babaláwo ilẹ̀ Ìbàdàn, ilé rẹ̀ náà ń bẹ́ńbẹ́. Kẹ́ ẹ tó wá wọbẹ̀ lápò òsì, ibẹ̀ nílé Balógun Ọ̀dẹ́rìn lọ́tọ́jogun Òṣogbo ní ọdún 1840 wà. Tẹ́ bá wá kò nílé Lábọ́sìdé, tẹ́ bá kọjá sísàlẹ̀ tààràtààrà ilé Bolúyọ̀lé lẹ̀ ń lọ. Àwọn ilé ẹfúnṣe tó wà lẹ́yìn wọn lọ́hùn, ọ̀nà bòmí lẹ́yìn tó ti bá fẹ́ mọ̀ dákọ̀ gbogbo ilé kọ̀ọ̀kan àwọn akọni ọmọ méjì á tiẹ̀ fi kankan tó bá bóyá tọrọ ní kòró ìbá ti lọ, á bẹ̀rẹ̀ sí ní máa lọ sílé àwọn akọni o, á máa fi ilé wọn hàn, á sì máa tó gbogbo náà láàmú wò láìf ilé wọn ní ilé lágbájá ní ibi lágbájá sí lògbà ní á fi hàn. Báyìí ni Àfọ̀njá ló ṣe ránṣẹ́ pé gbogbo àwọn akọni rẹ̀ yìí pé ogun tá à ń lọ ogun ọ̀tẹ̀ ni o, ogun tẹ̀m̀bẹ̀lẹ̀kun ni, wọ́n fẹ́ pa wá ni o, ìlú Ìwéré ni wọ́n ní á lọ. Bẹ́ẹ̀ gbogbo wọn wò ó ní Ìkòyí ní ibo ni Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbélé pé Ìwéré ni o, Ìwéré àbíwo ọ̀dà ó ti dáa. Báyìí ni wọ́n ṣe pàdé nígbà tí ogun Basọ̀run tó pàdé pẹ̀lú ogun Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n kíra wọn, wọ́n sì jọ tẹ̀, wọ́n yẹ àwọn ogun Aláàfin lẹ̀, wọn ò jẹ́ wọn ó fura, wọ́n sì lọ ọ̀dà o.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, èmi Ààrẹ Ọ̀nà Kakanfò mo gbọ́dọ̀ lọ ogun kí n ṣẹ́gun láàrin òṣùpá mẹ́ta ní oṣù mẹ́ta. Ìlú tẹ̀sí ń rán mi lọ yìí, ibi tó léwu ni o. Wọ́n ní kò burú, bọ́mọ bá gbàgbọ́n kúkú, ìyá rẹ̀ á sì gbọ́ngbọ́n sísin sípadò. Tọmọ bá gbọ́ngbọ́n kúkú lẹ́ẹ̀rùn, ìyá rẹ̀ náà sì gbọ́ngbọ́n sísin sípadò.
Hmm.
Báyìí ni wọ́n ṣe jọ múlẹ̀. Nígbà wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ, nígbà wọ́n dé Ìwéré, tẹ́ dé etí ẹsẹ̀ ìlú Ìwéré, wọ́n sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò pé lóògùn ọ̀fẹ́ o, ìlú tí kábíyèsí ní kẹ́ ẹ bá jà ní kẹ́ ẹ kó fún wa, ilẹ̀ ń wò lókè yìí.
Hmm.
Bàbá bàbá ẹ múra, ẹja jẹ́ wọ́n mọ̀ pa ti dé, ogun ló kún pọ̀ rẹpẹtẹ yìí.
Kakanfò Àfọ̀njá ní kíni ìlú ìwòlẹ́ ní ká wá bájà Ìwéré ni. Ààrẹ Ọ̀nà Kakanfò rẹ̀ rí pé Ọ̀yọ́ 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 ẹ̀tún dé ibo lẹ́lẹ́ ẹlẹ́ kábíyèsí lábájá Ìwéré ni. Mo rò pé nǹkan ń dààmú yín, ẹ mọ Ìwéré yìí. Ṣé ẹ mọ̀ pé Aláàfin Àjàgbó tó dá oyè Kakanfò tí mo jẹ tó dá alẹ̀ ibẹ̀ lásìyá rẹ̀ dé sí, ó yìí ti fi ègún lélẹ̀ pé ẹnikẹ́ni tó bá gbógun wọ ìlú yìí, ìran rẹ̀ ò ní jẹ́ èèyàn tí ó fi kúrò láyé. Ègún burúkú ló fi lẹ̀ níbi tí wọ́n ti ń sọ ọ́ lọ́wọ́ o. Ọba ìlú Ìwéré, baálẹ̀ ìlú Ìwéré gbọ́, ó sì sọ̀kalẹ̀ wá bá wọn. Mo gbọ́ pẹ́lẹ́ gbógun wá ẹ̀yin Ọ̀yọ́, ẹ má wulẹ̀ gbógun àṣẹbí tẹ́ bá sà ti jagun tán orí ilẹ̀ máa ń gbé. Ó yá o, mo ti gbé gbádá ní o, orí mi ni ẹ gbé, ẹ tó bá tó bẹ̀ nù yín ó gbé. Ṣé ẹ lẹ́ẹ̀mọ̀ yín pé ìlú ìyá Aláàfin Àjàgbó rèé, ẹ wá kógun wá sílùú ọba? Tẹ́ ẹ bá pẹ́ ń bì, ìrandíran yín kan ò tún ní soríire. Ó sọ̀rọ̀ pẹ̀lú gboyà, ó sì pẹ̀yìn dà ọlọ́ntì ẹ̀. Ó lámọ́ tẹ́ ẹ bá máa ń kọ̀ pẹ́ ẹ̀ lọ, ẹkú pẹ̀pọ̀ wa náà lákọni ẹnu pé kájọ kú pọ̀. Nígbò ó rí báyìí, Àfọ̀njá ní ó ti yá àjàgùn. Báyìí ni wọ́n ṣe ṣẹ́jú síra wọn, wọ́n sì dòyìká gbogbo ogun Aláàfin Aólẹ̀ tí ń bẹ láàrin wọn. Wọ́n pa wọ́n o, wọ́n pa gbogbo ogun Aláàfin Aólẹ̀ tí ń bẹ láàrin ogun tó wá sógun, wọ́n pa wọ́n ní pàkúpà. Nígbà wọ́n pa wọ́n tán, báyìí ni wọ́n ṣe gbéra, wọ́n ṣẹ́rí padà, wọ́n forí lọ́nà Ọ̀yọ́ ilé. Ọ̀yọ́ ilé ni mò ń sọ, kìí ṣe Ọ̀yọ́ ti bàbá mi Àtìbá o, kìí ṣe Ọ̀yọ́ Àtìbá ti òní. Báyìí ni wọ́n ṣe fi orí lé ọ̀nà Ọ̀yọ́ ilé. Nígbà wọ́n dé Ọ̀yọ́, kàkà kí wọ́n wọlé kí wọ́n lọ jábọ̀ fún ọba, wọ́n pàgọ́ sẹ́yìn odi ìlú, wọn ò wọlé. Nígbà táláàfin gbọ́ pógun tóun rán lọ sógun ti dé, ó ránṣẹ́ sí wọn, ẹ máa bọ̀, ẹ wá jábọ̀ fún mi bó o lógun ṣe rí, ẹ wá fún mi níròyìn ogun. Ẹ bàbá o, aáwọ̀ ló ṣẹlẹ̀ láàrin àwa àti àwọn ọmọ ogun ikọ̀ tiyín. Aláàfin ní ẹ ẹ tiẹ̀ wá jábọ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, bẹ́ẹ̀ wọn ò lè gbógun wọ Ọ̀yọ́, bẹ́ẹ̀ wọn ò sì lè dá wọ Ọ̀yọ́. Wọn ò mọ tí Aláàfin ọ̀sẹ̀ táláàfin ò fi wọ́n gún, torí wọ́n mọ Aláàfin Aólẹ̀ náà. Nígbò di pé ó pé ọjọ́ 42 tí wọ́n ti wà lẹ́yìn odi, wọ́n wá ṣe ìpàdé pé ọ̀dà o, kò kúkú ṣe kò sáìṣe, ẹni ẹwọ́ ẹ̀ bá kọ́kọ́ yá ni. Báyìí ni wọ́n ṣe gbé igbá ńlá tọ́jọ́ fìfò gbá, wọ́n sì gbé sọwọ́ sí Aláàfin Aólẹ̀ wípé àwọn fẹ́ rí orí rẹ̀ nínú gbá orí ọba wọn nu.
Kakanfò Àfọ̀njá náà fi gbá ránṣẹ́ sí Aólẹ̀.
Kakanfò lágbára rẹ̀, Àṣàmú Basọ̀run ló lágbára rẹ̀. Bí Ọ̀yọ́ bá fẹ́ kọ Aláàfin láyé ìjọ́un, Basọ̀run ni wọ́n fi ọ̀rọ̀ sí lẹ́nu. Tí gbogbo Ọ̀yọ́ Mèsì yòókù bá láwọn kọ Aláàfin, tí Basọ̀run ò bá kọ Aláàfin, kò sí lẹ́nìkan kún ó ṣe. Ìbò tí ẹyọ kan ó da ìbò gba àwọn yòókù nù. Nígbà tí Aláàfin Aólẹ̀ rí igbá wọn, àwọn èèyàn jẹ́ òye wáyé pé Aláàfin Aólẹ̀ gan ti múra álẹ̀ fún wọn. Aláàfin Aólẹ̀ ní pé ṣé tí Ọ̀yọ́ làwọn fẹ́ nù, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ rórì mí nù gbá, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ rórì mí nù gbá, bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n gbórí ọba Aláàfin Ọ̀yọ́ kan sínú gbárí fún wọn rí? Rárá bàbá wa, kí wàá tèmi tẹ́ láwọn fẹ́ rórì mí nù gbá? Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Ṣé bí ọmọdé bá kọ́ yín alẹ́ ni àwọn àgbà sì fìtàn balẹ̀. Aláàfin Aólẹ̀ lọ sí yẹ̀wù, ó gbé àwo ńlá jáde. Ọmọ méjì, kí la tẹ̀ ń pè láwo?
Àwo àwo jẹun nu bàbá.
Ẹ̀rọ àwo wo ni?
Àwo wa lè jẹ́ tán gan.
Sọ̀rọ̀ àwo oníjọ́un, àmọ́ wọn máa fi ṣe tá à ń pè láwo, a máa fi jẹun. Ọ̀pẹ́ ìkòkò ń bẹ, àwo wà tó pé ìkòkò ni la máa fi ṣe àwo tá a máa ń jẹun nínú rẹ̀ là ń pè láwo, kìí ṣe ti èyìnbó tá à ń lò nísìn. Báyìí ló ṣe gbé àwo ńlá yìí jáde, ó sì ti pèsè àwọn nǹkan sínú rẹ̀. Ó wá kó ọfà mẹ́ta. Nígbà tó mú ọfà kínní, ó ta sí gúúsù. Sọ́ǹgbọ́n mi o.
Nínú Aólẹ̀.
Ó mú ọfà kejì, ó ta sí àríwá. Ó sì mú ọfà kẹta, Ọ̀tá sí ìwọ̀ oòrùn, ọfà mẹ́ta l'Aólẹ̀ ta o, kò ta ọfà mẹ́rin. Ń bẹ nínú ìwé Reverend Samuel Johnson náà bẹ́ẹ̀ tó fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ yìí pé ọfà mẹ́ta péré ni Aólẹ̀ ta. Ibì kan ṣoṣo ni Aólẹ̀ ò ta ọfà sí, ìlà oòrùn nìkan l'Aólẹ̀ ò ta ọfà sí, tó sì ń ṣe ọ̀nà orírun wọn ní Ilé Ifẹ̀ ní ò ta ọfà sí ńgbà náà. Ọ̀rọ̀ ń bọ̀ bí èmi lọ́jọ́ iwájú. Aólẹ̀ wá bẹ̀rẹ̀ èpè wípé mo rán yín iṣẹ́, ẹ sì kọsẹ́ fún mi, àwọn ọmọ yín ò ní gbọ́rọ̀ sí yín lẹ́nu. Máa gbépè tí ń fi ìran Yorùbá ṣẹ́ o. Mo rán yín iṣẹ́, ẹ pa mí láwọn èèyàn, ìpakúpa ni wọ́n máa pa yín. Mo rán yín iṣẹ́, ẹ mú àwọn ọmọ mi lẹ́rú, ẹrú làwọn ọmọ yín ó máa ṣe. Mo rán yín iṣẹ́, kàkà kẹ́ ẹ padà kẹ́ ẹ wá jábọ̀ fún mi, ẹ wá jábọ̀. Àwọn ọmọ yín tẹ́ ẹ bá rán wọn ṣẹ́, wọn ò ní máyèsì wá fún yín láéláé. Mo rán yín iṣẹ́, ẹ sọ èmi ọba yín, ẹ sọ dẹrú, ẹlẹ́fẹ́ rórí mi nínú gbá. Wọ́n sọ yín dẹrú, wọ́n gbé yín lọ ọ̀nà jíjìn réréré. Gbogbo bí mo ta ọfà mi sí làwọn ọmọ yín ò ti ṣẹrú, kódà wọ́n gbé yín kọjá òkun. Báyìí ni Aólẹ̀ ṣe fi èpè lẹ̀ o, náà fi pè ní Aólẹ̀ Aláàfin afi èpè jà. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, kìí ṣeré o. Ẹ má forí gba ìpè ọba o, ẹ má forí gba ìpè ọba o. Kọ̀rọ̀ ọba, kọ̀rọ̀ ọba, àárín àwọn àtọ́lọ́run lọ́wọ́ o. Ọlọ́run ló yàn wọ́n o. Lọ́jọ́ táìlọ́run sì ti dáyé ló ti ń yan ọba sílùú kọ̀ọ̀kan. Ẹ ṣọ́ra, ẹ má forí gba ìpè ọba o. Èyí tí ọ̀ṣọ́ba gan tọmọ ọmọ ṣẹ́ bá forí gba ìpè ọ̀gá rẹ̀, tó ṣe ọ̀gá rẹ̀, tọ́gá wá fi tó ṣépè láti inú ọmọ sẹ́bẹ̀ ìwọ̀n ìwọ̀n níláárí. Ìbẹ̀ láàrin bàbá sọ́mọ, ìbẹ̀ láàrin ìyá sọ́mọ, ìbẹ̀ láàrin ẹbí. Tá má fi àdàbí pé alájọbí ọ̀dà à kéèyàn ṣọ́ra. Mo rò pé ó ń dè ká tó wá sọ yìí pé bẹ́ẹ̀ náà láàrin àwọn olóṣèlú, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣépè fáwọn kan, ègún sì ń bẹ lórí wọn bí òṣèlú dòní.
Àgbọ́yé.
Bó ṣe rí nu. Ká tó wá sọ pé ọba, àmọ́ èyí ọ̀wá sọ pé káwọn ọba náà wá máa lo ọlá nílòkulò, ká péra wa àsìkò tẹ́ ń gbógun tọba la wà, ká jí lójú oorun. Gbogbo àwọn tó gba sáà lọ́wọ́ àwọn ọba inú ní ìsìn báyìí, bí gómìnà kan bá dé ó rí o, gbogbo àwọn ọba náà wọ́n máa fi wọ́n joyè, àwọn sì gba sáà lọ́wọ́ wọn. Ní máa fi wọ́n joyè tán, ẹnu wọn ò pa tó wà pàní wá ká wọn. Ó yẹ kí lẹ́yìn fi wọ́n jẹ wọ́n dé wọn èdè kèé sọdún kan kèé sọdún méjì àti fi ń joyè. Tọba bá dúró nípò ọba, gbogbo aráàlú rẹ̀ ni ó fọwọ́ tì lẹ́yìn wípé ẹgbẹ́ kan ò lè yí ọba wa. Ọ̀dà wo irú Ìwó bí gbogbo àwọn èèyàn ṣe ń pariwo tó lórí ọ̀rọ̀ Olúwo lọ sáàrin ìgboro Òwò lọ́mọ báwọn èèyàn ṣe fólúwo. Irú àmọ́ bẹ̀bẹ̀, irú àmọ́ bẹ̀bẹ̀, torí ó lóun ọ̀tálẹ̀ wọn, òun ọ̀gbáya wọn pé ẹni tó ń bá ta plọ́ọ̀tì kan lẹ̀ nínú yín níwò ẹ jáde wá. Torí kí lọ́pọ̀lọpọ̀ bá sì fi ń jẹ yìí, torí ilẹ̀ tí wọ́n máa gbà tí wọ́n máa tà. Èmo fi ń dúpẹ́ lọ́wọ́ Onídòó. Mo ti ń gbúròó èèyàn ọba Onídòó ní ilẹ̀ Ìbàdàn, Sẹ́ríkì ọba Onídòó ní Ìdó local government nìbàdàn. Wọ́n ní bí wọ́n bá ń kọ́lé bẹ́ẹ̀, tó bá ń kọ́lé nídòó, àwọn ọmọ onílẹ̀ kan ò ní yọjú tó fi parí ilé, bẹ́ẹ̀ sì local government kò ní dọ̀ láàmú. Nígbà ọba ọlọ́kànjú àtàwọn ìjòyè ọba ọ̀wọ̀bìà, bó ni wọ́n ṣe rò pẹ̀lú òrì. Aláàfin Aólẹ̀ ó ṣépè, ó sì ta ọfà. Ó níjọ́ tẹ́ ẹ bá tó rí ọfà mi kójọ o, ìní èpè yìí ọ̀wọ́n lórí yín. Ó sì gbé àwo òní, bó ṣe gbé àwo báyìí gbó tọ́lẹ̀ mọ́lẹ̀. Ó ní bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀, ọ̀kọ́rọ̀ mi ọ̀sẹ̀ igbá là ń so, ẹnìkan kì í so àwo. Báyìí ni Aláàfin Aólẹ̀ ṣe padà sínú ààfin o, ó sì gbé májèlé jẹ. Báyìí ni bàbá wọ àjà. Àwọn ọlọ́tẹ̀ gbogbo wọn wọlé, wọ́n lọ. Báyìí ló kálukú ṣe padà sí ààyè wọn, tí wọ́n sì fi Akẹ̀yọ́ Adébọ̀ tí wọ́n fi jẹ Aláàfin tuntun. Nígbà wọn máa ń lọ lójú ọ̀nà, Àfọ̀njá wá pé Oníkòyí Adégún, ó pe gbogbo àwọn ogun tó wá pé ó pe Tìmí Ẹdẹ wípé ẹ wá, ìyá ìmọ̀ tiẹ̀ tí wá pọ̀ jù, ṣé bí bàbá tiẹ̀ ṣe wá pa wá náà nu? Ọ̀dà o, ààsìn Ọ̀yọ́ mọ́, tí gbogbo wa bá lè ṣera wa lẹ́yọ kan, ààsìn Ọ̀yọ́ mọ́. Wọ́n ṣe pé tó fẹ́ràn Àfọ̀njá Ààrẹ Ọ̀nà Kakanfò ní ọ gbẹ̀ngbẹ̀ng lásàtìlẹ́yìn fún ọ. Báyìí lè Àfọ̀njá ṣe wọ Ìlọrin, tó sì ránṣẹ́ lọ sí Ọ̀yọ́ pé èmi Àfọ̀njá o, mo ti gbìyẹ́ o, èǹsìn Aláàfin mọ́, kóńlé ó gbélé kèé ṣe tòdì yíyàn. Àfọ̀njá ya o, Ya kúò, Oníkòyí náà sì tẹ̀lé. Báyìí ni Tìmí Ẹdẹ náà tẹ̀lé. Báyìí ni Baálé Ògbómọ̀ṣọ́ òun náà tẹ̀lé. Òǹkàlùkù wá di pé akọ̀pẹ́ Ìjàyè mọ́kọ̀ ti Ìbàdàn mọ́ kó ní gbọ́ dágbó méjì. Nígbà ó rí báyìí, Àfọ̀njá wá wò ó pé kí lòun lè ṣe. Ṣé mo sọ fún ọ pé Àáfàá Álímì òun ti lọ káàkiri, òun wà sí ni. Lásìkò ìgbà náà lọ́wọ́ á padà dé, káfọ̀njá tó padà tí ogun Ìwéré tó lọ dé, Àáfàá Álímì ti padà wọ̀lú. Ọwọ́ á tún ṣe tán, ó fẹ́ máa lọ. Àwọn ẹbí Àfọ̀njá wá lọ báyìí pé wá, ìwọ nìkan làwọn rí tó lè máa tìbẹ̀rù Ọlọ́run sáfọ̀njá. Àfọ̀njá èsẹ̀ ẹni ire, ẹni ibú ni. Sọ̀rọ̀ pé oyè Kakanfò níjọ́ kìí sóye eré. Ọkùnrin máa sọ pé náà mẹ́ni ọ̀dà oyè bí ogun bí ogun ni. Ṣùgbọ́n tó o bá dúró, ó lè máa ti ìbẹ̀rù Ọlọ́run sí Àfọ̀njá lọ́kàn. Àáfàá Álímì sì gbọ́, ó gbà o, ó sì dúró. Nígbà táfọ̀njá dé, inú rẹ̀ dùn yìí pé Àáfàá Álímì òun ọ̀mọ̀ pọ̀ tó padà gba Ìlọrin wá. Àfọ̀njá sì tulẹ̀ fún un. Kí mo láfọ̀njá ṣe?
Àfọ̀njá tulẹ̀ f'Álímì.
Bẹ́ẹ̀ ni, ìpè dúró ń bí kọ́ kọ́lé o. Ṣé nígbà àlejò bá wọ̀lú, ọba kọ́lé òbí léèrè. Àfọ̀njá sì láàrin ọ̀nà Kakanfò. O ò lè wọ ìlú, o ò lè wọ ìlú kan láì ṣe pé olórí ìlú mọ̀ sí níjọ́un. O ò lè wọ ìlú kan láì ọ̀dà. Nígbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun ní àwọn gbé gbogbo olóró wọn tì, ta ló fẹ́ wọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìsìn báyìí? Àfẹ́ tó bá ṣe pé ọba jẹ́ ní pàtàkì, wọ́n sì pe àwọn aláṣẹ ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Kwara náà gbẹnu lóró tiẹ̀ náà ti pé tó lágbájá báyìí báyìí, àwa la ní wọ́n máa bọ̀, wọ́n sì ṣàyẹ̀wò fún wọn kí wọ́n tó lè wọlé. Báà náà nípínlẹ̀ Èkó, báà nípínlẹ̀ Ògùn, bó ṣe rí ń jọ̀ọ́nu tó ṣe yí pé odi máa ń yí ìlú po. Báyìí ni Àáfàá Álímì sì ṣe dúró, ó bẹ̀rẹ̀ sí ní kọ́ ọmọ ní kéwú. Ó rí pé sọ fún Àáfàá Álímì, ó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ lọ́yọ̀ọ́, wọ́n mọ̀ Ṣakí, wọ́n mọ̀ ní Ìgbẹ́tì, wọ́n mọ̀ ní Kìsì, wọ́n mọ̀ ní Ìgbòho, wọ́n tún mọ̀ dé kí lorúkọ ẹ̀, wọ́n mọ̀ dé Ògbómọ̀ṣọ́. Nígbà wáyá, Àfọ̀njá wá lọ bá Àáfàá Álímì yìí pé ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi o, ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi, mo fẹ́ kẹ́ ẹ bá mi kó àwọn ọmọ ogun jọ, torí wípé mo mọ àwọn èèyàn mi, tẹ́ bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ àfi tẹ́ bá tó rẹ́yìn ọ̀tẹ̀ ní tó máa ń rẹ̀ wọ́n. Ó ní kí lọ fẹ́ bá ń kọ́ ọmọ ogun jọ. Ìgbà wa ni Àáfàá Álímì wá ránṣẹ́ pé Abdulsalami ọmọ rẹ̀. Àfọ̀njá wa ṣe kínní kan wá fìpé tàyí pé gbogbo Haúsá ni o, Gàmbàrí ni o, Ìbàrùbá ni o, Yorùbá ni o, Tápà ni o, Fúlàní ni o, tí wọ́n bá ti mú lẹ́rú rí, tí bá ń bẹ ní ẹ tó bá ń ṣe ẹrú, tó bá ti ráyè sá wá sínú ogun Àfọ̀njá, ó ti di òmìnira. Báyìí ni Àáfàá Álímì ṣe bá kó àwọn ọmọ ogun jọ, tí Àfọ̀njá sì pe orúkọ ikọ̀ ọmọ ogun náà ní Jàmọ́. Kí ni mo pè é?
Jàmọ́ hàn.
Jàmọ́ ni wọ́n pè é. Ìtumọ̀ jàmọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn yìí pé torí pé ọ̀pẹ́ mùsùlùmí ni Àáfàá Álímì, àwọn tó sì kó jọ, àwọn tó ṣe pé kí ni o, wọ́n ń kírun, wọ́n ń ṣẹ̀sìn ni. Báyìí ni wọ́n ṣe ń ṣe é. Àáfàá Álímì ń ṣe ẹ̀sìn, ọkọ̀ mọ́sálásí, ó sì ń bá kó àwọn ọmọ ogun jọ. Àfọ̀njá ó ń bọ Ṣàngó, ń bọ Yemọja tiẹ̀, wọn ò gbúnra wọn. Ṣùgbọ́n púpọ̀ náà àwọn ẹbí Àfọ̀njá wọ́n ń gba Islam lọ́dọ̀ Àáfàá Álímì, wọ́n ń gba Islam. Àfọ̀njá a máa lọ o, a máa lọ jókòó, a máa gbọ́rọ̀, wọ́n sì tún bá ṣe ètò àdúrà, wọ́n bá ṣe tírà oògùn tó ní, wọ́n tó wá fi tírà kún fún un. Sọmọ pé wọ́n tó ti dì ní lámùrèmí. Ẹ máa dé o, ẹ máa dé. Àwọn ọmọ ogun Àfọ̀njá wọ́n wá ń pọ̀ sí i, gbogbo ẹrú wá bẹ̀rẹ̀ sí ní sá, wọ́n ń sá, wọ́n ń sá, wọ́n ń sá. Ẹ wo èpè Àólẹ̀, wọ́n sá lọ sábẹ́ jẹ̀mọ́.
Àólẹ̀.
Báyìí ni Àfọ̀njá ṣe bẹ̀rẹ̀ sí ní fi wọ́n jagun. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀, wọ́n ń gbalẹ̀, wọ́n ń gbalẹ̀, wọ́n ń gbalẹ̀, wọ́n ń gbalẹ̀. Ìlọrin wá bẹ̀rẹ̀ sí ní gbòòrò lásìkò Àfọ̀njá. Ìlọsíwájú tí ọ̀lẹ́gbẹ́ bá Ìlọrin. Àfọ̀njá sọ Ìlọrin di ìlú ńlá, ó sọ di ìlú olókìkí, ó sọ di ìlú tó gba tẹrú tọmọ. Àfọ̀njá ò fi ẹlẹ́yàmẹ̀yà sí ẹnikẹ́ni tó bá ti dé Ìlọrin, tó bá ti dé apẹ́ Tápà ní ọ́, lọ bá àwọn aṣojú Tápà. Apá ọmọ Ìbàdàn ní ọ́, lọ bá àwọn aṣojú Ìbàdàn. Apẹ́ kò tiẹ̀ tí ì sí Ìbàdàn ti Ìbàdàn Ẹ̀gbá ní bẹ́ńgbà náà. Tẹ́ bá dé Ìlọrin lónìí, kò sí ilé ìlú kan tẹ́ ní máa gbọ́ ilé Ọ̀yọ́, ilé Èwó, ilé Ẹdẹ, ilé Ìbàdàn, ilé Ẹ̀gbá, ilé kinní kan ní Ìlọrin. Ìlọrin wá ti wá di ìlú ńlá.
Àfáà Álímì inú rẹ̀ dùn yìí pé n tóun fẹ́ ṣe láti fi ẹsẹ̀ Islam rinlẹ̀ òun rí ṣe, torí pé gbogbo káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá ń kéwú nílọrin. Kódà wọ́n ti bìdá tó wá kéwú nílọrin tó gbé àwọn àfáà ń bẹ ń bẹ. Ṣùgbọ́n ṣáájú kí àfáà Álímì ó tó wá dé, ní ìgbà tí Àfọ̀njá kò tí ì padà tí ogun dé, ẹnìkan ń bẹ nílọrin o, à ń pè ní Sọlágbẹ̀rú lókè Súnà. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Tá a tiẹ̀ ní Sọlágbẹ̀rú, bó ní Sọlágbẹ̀rú ṣe jẹ́? Òkè Súnà, Òkè Súnà, ẹgbọ́n sí lóòótọ́ ni wọ́n ṣàdúrà ní Òkè Súnà yìí pé tí a yóò fi parẹ́, Ìlọrin yóò máa jẹ́ ìlú àlàáfíà, yóò sì máa jẹ́ ìlú ọlọ́lá, yóò máa jẹ́ ìlú ológo, yóò sì máa jẹ́ ìlú ẹ̀sìn Islam tá yóò fi parẹ́, pé àlàáfíà ó sì máa wà ńbẹ̀. Ṣé lóòótọ́ ni? Àwọn àáfàá wo gan ló tiẹ̀ ń bẹ lókè Súnà? Kí lorúkọ wọn? Ìbáṣepọ̀ wo ní bẹ láàrin àwọn àti Àfọ̀njá Ìlọrin? Ẹ̀gbọ́n sọmọ kú ọ́ ìní Sọlágbẹ̀rú àbíran Bọ̀ọ̀nù? Kí tiẹ̀ ní ó ṣẹlẹ̀ láàrin àáfàá Álímì àti Àfọ̀njá gan? Ìtàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó di apá karùn-ún ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ní aago 8 alẹ́ ọ̀la, ní aago 8 alẹ́ ọ̀la tí orílẹ̀-èdè wa Nàìjíríà, lórí ìkànnì Facebook page Ìtàn Yorùbá náà ni. Ọmọ méjì.
Bàbá o.
Apá kẹrin la sọ̀kalẹ̀ Náà.
Bàbá. Báṣọ̀run Àṣàmú ní Báṣọ̀run Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, nígbà náà.
Nígbà náà. Àbúrò Aólẹ̀ ló sì légun ni ló légun lọ fún lọ sí ogun Ìwéré.
Tí Basọ̀run bá ti wà lójú ogun, Basọ̀run ló lórí ogun, kódà ẹ̀yìn rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò náà wà.
Dọ̀nba Aólẹ̀ yan àbúrò rẹ̀ ní.
Wọ́n yẹn ọ̀pẹ tá Aláàfin bá ń bẹ lójú ogun, òun ló lórí ogun báwọn. Tí ó bá sáláàfin lójú ogun lọ́kàn Basọ̀run. Ṣùgbọ́n nígbà tí ò ti wá sí Aláàfin bẹ̀, àbúrò rẹ̀ ní ó lé ogun Aláàfin, àbúrò Aláàfin ló lé.
N tó wá ṣe mí kàyéfì ni pé Àfọ̀njá àti àwọn Àṣàmú Balógun Ọ̀yọ́ yìí, Basọ̀run Ọ̀yọ́, wọ́n ti dojú ogun, wọ́n ti dojú ìjà kọra, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní para wọn pé àwa lẹ fẹ́ràn lógun Ìwéré, ibi tí ò ṣeé kógun wọ̀.
Basọ̀run.
So wọ́n ti dojú ìjà kọra wọn tán wá dé tán dé sẹ́yìn olùtàn lè tán ráyè wọnú ìlú bàbá. Wọ́n wá ní kálàáfin Aólẹ̀ gborí ẹ̀wà sínú ọgbà tí ò sì dá wọn lóhùn. Ṣé bí àwọn Àṣàmú yìí náà ń bẹ́ẹ̀ ńgbà tán ṣe pàdé pé àwọn fẹ́ lọ kógun jàlú Ìwéré.
Ọmọ méjì ọ̀fọkàn bá mi lọ ní ojú tó lé, ojú tó lé, ojú tó lé, ojú tó lé. Mo sọ fún ọ wípé ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkún ni. Àwọn wọn polè wá jà, àwọn wọn ní kólókó wá mú un. Àṣàmú ń wọ́nà ìṣubú Aláàfin ní wà. Ìdí tó sọ pé Aláàfin Aólẹ̀ ọdún 7 péré ló lò. Ìṣubú Aláàfin Aólẹ̀ ní wà. Ṣubú Aláàfin Aólẹ̀ sábà wípé inú bí nígbà tára kunlé rẹ̀ pé Aláàfin mò ń lólè.
Òun náà wá fẹ́ gbẹ̀san.
Bẹ́ẹ̀ ni, bí bó ṣe rí nù. Ṣé béèrè míì tó wà?
Bàbá, ìbéèrè náà ni.
Àwa tá a wà níta bá fẹ́ pè wọlé, ẹ lè pè sórí WhatsApp wa lórí +234 +234 8023687432. Ilẹ̀ lè pè sí +234 +234 8023687432. Ẹ bá sì pé ẹ fẹ́ pè ní tààràtàrà yẹn, lè pè sórí +234 8032855888. Lẹ́yìn tó bá fẹ́ pè ní tààràtàrà, bá fẹ́ pè ní tààràtàrà, lè pè sórí èyí. Ọmọ méjì.
Bàbá.
Ọmọ pé láyé ìjọ́un àwọn bàbá wa mú nǹkan lẹ̀. Wọ́n mú nǹkan lẹ̀, ọ̀tẹ̀ àti rìkíṣí kò fi àwọn bàbá wa lẹ̀ láyé ìjọ́un.
Ìlú àwọn wéríwénu ọmọ ọlátòdìrín ẹ wá gbọ́wọ́ ijó gẹ́ngẹ́ ọmọ àfọkànjọ máa fi dapá kéǹgbà. Ìlú tí wọ́n ti ń di gàárì gẹ́sí kẹ́sẹ́ wọn ò ṣẹ́bọ́ wọn ò ṣògùn. Ìlú tó ti tó báyìí bẹ́ẹ̀ wọn ò léegun, wọ́n ń lọ́rin lóde Ìlọrin, ẹ̀sìn léegun wọn nílé Ọládẹrin ọkọ̀ lóró bẹ̀. Ẹ̀yin lọ́ máa tàpín onípẹ̀ràpín àtàtọ̀mọ ọlọ́mọ fi bọ́ọ̀dì wọn àtọ̀tọ̀ tó ènìyàn dúró kun ìdà. Ọmọ àbọ̀já tí wọ́n bá fi fi sún ní láti lówó lọ́wọ́ ó lójú ẹni tí ń kẹ́lẹ̀ fún jàǹbá ará Ìlọrin.
Ṣé Èpè tí Aólẹ̀ ṣẹ́ ńjọ́ náà lọ́hùn sórí àwọn ọmọ Yorùbá Ọ̀yọ́ ló ṣẹlẹ̀ ní àbí gbogbo ọmọ Yorùbá pátápátá?
Ọ̀kàrí, ìbéèrè ńlá lobìnrin. Ibi táwọn èèyàn ti ń ṣe àṣìṣe nu, èpè Aólẹ̀ kò dé Jẹ̀bú, kò dé Fẹ̀, kò dé Gbòmìnà, kò dé Èkìtì, kò dé Jẹ̀ṣà, kò dé Ẹ̀gbá, kò dé Oǹdó, kò dọ́wọ̀. Àwọn Yorùbá Ọ̀yọ́ ìní mo sọ fún pé àwọn Ọ̀yọ́ ìní ń jẹ́ Yorùbá, àwọn tó bùn lépè nu. Ṣùgbọ́n ibi tẹ́lẹ́sẹ̀ bá ti ń jìyà, olódodo a máa pín bẹ́ẹ̀. Rabaraba ń ọ́ àpàwà aranlé ọ̀ràn oko, kò sílùú tí ọ̀wá kárí nílẹ̀ Yorùbá. Ìní wípé tí nǹkan bá ń bàjẹ́ nígun kan láàrin àwọn ọmọ aládé, ká tètè mójútó. Tá a bá sọ pé kọ̀ọ̀kan mi yọ kàn wá, ó sì lè kẹni tí ó kàn tí ó fi kàn wá. Tó o já mọ́ tàtàrí, já mọ́ tàtàrí.
Ẹ̀yin ará ilé, ẹ ṣé. Ǹjẹ́ títí ọ̀la tátún pàdé ní apá karùn-ún ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ojú tó lé ojú tó polókọ tèmi Hasan Taiwo ló kì í pé ó di ọ̀la.
Òfin òkèrò rẹ̀ ta pápápá.
Òǹkẹ́rọ̀ tèmi ní 0705656532942, lẹ́ẹ̀kan sí 07056532942.
Tó oníyẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́, gbogbo ẹ̀yin pátápátá náà la kí pátá. Bákan náà o, ẹ̀yin náà ẹ darapọ̀ máwọn tó ń ṣe agbátẹrù ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Ẹ sì tún lè máa rí wa wò lórí YouTube Ìtàn Yorùbá. Títí ọ̀la tá a pàdé lórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Tó èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Lájí Abbas ló ń kí wa yí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró ire o.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú.